Ṣẹ́gun Bọ́lárìnwá, General Ṣẹ́gun Bọ́lárìnwá, mo kí gbogbo ọmọ Nàìjíríà pátákó o. Àwọn Yorùbá Nation, mo kí yín o, ẹ ṣé o, mo dúpẹ́ o. Gbogbo àdọ́wọ́lé yín ní ó máa yọrí sí rere o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Àti January tí wọ́n ti wá gbọ́mọ mi lọ́lé, lèmi náà ti wà nú àhámọ́ inú ilé o. Mi ò lóko, mi ò lódo. Inú ilé mo jókòó sí, oríṣiríṣi lójú mi dẹ̀ ń rí nínú ilé tí ń wà. Gbà míì wọn ó máa kànlẹ̀kùn, tá a bá lọ yọjú àní rí wọn lóru lóru. Ọlọ́run mọ̀mọ́ ṣàánú fún mi. Ó tiẹ̀ ti wá sú mi, mi ò ní bàlẹ̀ ọkàn nínú ilé tí mo wà o. Àtìgbà táwọn Yorùbá Nation ti wá ṣe meeting wọn ní wàhálà ìmọ̀ ti bẹ̀rẹ̀. Bó dẹ̀ mọ̀ ní á ní kí wọ́n mọ̀ wá nígbà tí wá sínú ilé tí wọ́n ti wá ṣe meeting ní wàhálà ti bẹ̀rẹ̀ o. Mi ìwà mọ ohun tó dá lọ́wọ́ wọn o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ọjọ́ Sunday tó kọjá yìí, àwọn kan láwọn rí ọkùnrin kan, obìnrin kan tí wọ́n gbé mọ́tò kọjá tí wọ́n nawọ́ ń gbò dàárọ̀ ọjọ́ kejì, ẹnìkan wà lórí ọ̀kadà nìyẹn náà wọ́n tún fídíò. Ọ̀rọ̀ tí ń sọ fún ará àdúgbò ní a ṣe bá ń fídíò náà ní a ṣe ya fọ́tò ẹ̀. Yóò mo fẹ́ ṣe gbogbo eléyìí dà. Gbà míì bí wọn bá wà níbi ilẹ̀kùn tá à ń gbúròó pé èèyàn wà, tá a bá pọ̀ ọlọ́pàá ń gbọ̀n bá dé, wọn à ní rẹ́nì kankan mọ́. Gbogbo Yorùbá Nation, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ìnira ipò gbà míì wọn náà tó wá, wọn kó bọn dání. Yọkàn lẹnìkan ní ẹni tó wà wò ní kó wọ ṣòkòtò, àpò pọ̀ lára ṣòkòtò yẹn nìyẹn náà ń fídíò lé ní í ṣe gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ó pa mí mọ́lẹ̀. Bàlìkísù Bándélé àtàyọ̀ká tí wọ́n ń fẹ́ra wọn, ṣé èèwọ̀ ni bí wọ́n bá fẹ́ra wọn kí wọ́n dẹ̀ fọmọ mi lọ́rùn lẹ̀? Ìgbà Bándélé ti pe Ṣẹ́gun pé kó wá ń bí, ó introduce iṣẹ́ tí ò bá tèmi jọ sọ́mọ mi. Ó ní kó máa bóun gbé cocaine. Ìyẹn dẹ̀ ló ń kọ́ fún. Ó dẹ̀ délé, ó ṣàlàyé fún mo níhà tẹ́já tó ń bá a ṣe ti tó o. Ìran wa kan ìṣerú ètò yìí lẹ́nìkan, Ọlọ́run ọba ni mo ní o. Gbogbo ẹ̀ wọ́n mọ̀ sàmọ́ra wọn kí Bílíkísù ó tó kúrò nílé Ṣẹ́gun, kó tó di pọ́dọ̀ Bàlíkísù làbí ọ̀dọ̀ Bándélé ńlá tí ń tún gbúrú ẹ̀. Ó jọ mí lójú, ó yà mí lẹ́nu o. Bàbá mọ̀ ń gbà yàwó ọmọ débi pé ẹ̀gbọ́n ní Ṣẹ́gun ń pè, bó bá gbà yàwó ẹ̀yìn ò mà sínú bàríà kí adẹ́ẹ̀dí ó sinmi. Ọwọ́ ọkú wọn kọ́kọ́ nà sí o. Gbogbo Nọ́fẹ̀mbà, oṣù kẹwàá ọdún, oṣù kọkànlá ọdún, Ọlọ́ọ̀ni ò pa Ṣẹ́gun o. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá youth àbí Yorùbá Nation, ẹ ṣàánú mi. Níjọ́ wọn ti gbọ́ pé Ṣẹ́gun ń ṣe Yorùbá Nation tí wọ́n ti wá ṣe meeting nílé ẹ̀ ń bí, jọ́ yẹn ni wàhálà ìmọ̀ ti bẹ̀rẹ̀. Níbọ̀ máa yìí nílé ọ̀dọ̀ mi ń bí, jọ́ yẹn ni wàhálà yìí ti bẹ̀rẹ̀ o. Báńdélé tó múra kankan tí ń purọ́ tí ò ní ìtumọ̀ tó lò mọ́ Ṣẹ́gun rí, ń bọ́ mọ Yorùbá ni. Sọ yẹ kí yẹn di wàhálà? Àbí ìyàwó tó gbà ní dà láàmú ni? Àbí iṣẹ́ tó ní kíyìn wá bóun ṣe tí yẹn lòun ò ṣe ń ló fa wàhálà ni? Ẹ mọ̀ gbà mí, ẹ mọ̀ ṣàánú mi. Ìjọ Ṣẹ́gun tún sọ̀rọ̀ nípa bàbá wa Abíọ́lá, ṣé kò yẹ kó sọ ni? Gbogbo wàhálà ni wọ́n mọ̀ sàpọ̀ mọ́ra wọn. Nbí yọ ọmọ Yorùbá ń gbogbo wa mí ṣe bí àtòrí àtọrùn mi Yorùbá ni o. Bàbá tó bí ọkọ la ní o. Ṣé kó wá bá Haúsá lọ ni àbí ta ni wọ́n fẹ́ kó bá lọ? Tá a wá torí pé à ń ṣe Yorùbá Nation tó gun tó títẹ̀sán wá so báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ gbà mí kalẹ̀ o, ẹ gbà mí kalẹ̀. Ẹ má jìn ó dà mí ríboríbo mọ́ èyí tó gẹ́ o. Mo gbẹ lẹ́nu sínú ilé ni bí ẹni tí ń gbàwẹ̀ bíríbírí láìmọye ìgbà. Ẹ ṣàánú mi o. Bàlíkìsù tó dẹ̀ múra tó múra kankan, gbogbo ń tẹ̀yàn bá ṣe lé ní ìtàn ní lọ́la o. Mi ìfọwọ́ bẹ́ẹ̀ mú ẹ, mo tún sọ lẹ́ẹ̀kan sí o. Ronú sí ń tọ́ bá ṣe dáadáa. Bó bá wù ọ́ ní ètò ọ̀wà ìjáwọ́, bó wù ẹ́ má jáwọ́. Ọ ti fẹ́ ni tó fẹ́ fi ọ̀fẹ́ náà kí wọ́n wàhálà. Bí bàbá bá lówó lọ́wọ́ tó bá gba ìyàwó ọmọ tí wọ́n fẹ́ mú sí ni, wọ́n á nílé náà ló sì wà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o. Wá ṣe meeting, gbogbo orúkọ tó wá ṣe meeting ló wà nínú ìwé yìí o. Mi rò pé a rí tẹnìkan ro.
Tí Yorùbá tí à ń ṣe wọ́n ń ṣe o. Gbogbo orúkọ wọn pátá ló wà ń bì ó ní o. Ká wá ṣe meeting ẹ̀ka tó gun dé o, òun rèé o, orúkọ wọn rèé o. Nígbà wá ṣe meeting, gbogbo àwọn tó wá ṣe meeting, orúkọ wọn wà ń bì. Nígbà tí wá ṣe meeting tí a rí i pé ọmọ mi ní Yorùbá leader, ó dàbí èpéjọ yẹn wàhálà ti dé mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Àbí Yorùbá ò gbọdọ̀ gborí sókè ni? Yorùbá ó dẹ̀ gbérí, Ọlọ́run ó fún wa sí irọ́ wọn pa. Ó ní àwọn meeting tí a ṣe rè, gbogbo ẹ̀ ló wà ń bí àjẹ́ ó dànù o. Ńgbọ̀rọ̀ tiẹ̀ ti délẹ̀ tí ti rí ibi tọ́rọ̀ ń lọ.
Ibi báyìí ò ń ṣe Jọkẹ́ Ayọ̀ o. Ibi báyìí ò dẹ̀ ń ṣe four bedroom bungalow, three apartment ló wà bí ibi báyìí o. Ẹ wò ó leléyìí o. Kò dẹ̀ ń ṣe lé, kò ń ṣe lé Abíọ́dún o. Ilé kò ń ṣe lé Bíọ́lárìnwá Abíọ́dún o. Ilé màmá àti bàbá mi ni o. So ẹ wò ó leléyìí o. Ilé báyìí ò dẹ̀ ń ṣe Jọkẹ́ Ayọ̀, Ṣùbẹ́rù ọ̀dẹ̀ ní bí báyìí o. So kọ́ wá lé wọn lọ sí Jọkẹ́ Ayọ̀ o. Ẹ wo ilé tó sọ pé tó four bedroom bungalow leléyìí o. Ẹ gbà wá o. Ọtí wọn ka mọ́lé pẹ̀lú ìbọn o. Oríṣiríṣi fọ́tò làwọn ará àdúgbò máa wá yà o. A sì lè send fọ́tò ẹnìkan tó wá ka mọ́lé ìjẹta. A sì lè send fọ́tò ẹ̀ sí tó gbọ́kadà wá. A sì lè send fọ́tò ẹ̀ sí yín o. Ẹ wo bíbà tó pè ní four bedroom bungalow, three apartment ni o. Òun leléyìí o. Àti kọ́ tipẹ́, bàbá mi àti ìyá mi ló kọ́ o. Kò dẹ́ ń ṣe ilé wọn o. Àti kọ́ tipẹ́ o. Ọlá pé lóòótọ́ ó bá wa renovate ẹ̀ ní o. Lóòótọ́ ó bá wa renovate ẹ̀, kò ń ṣe ilé General Abíọ́dún Bọ́lárìnwá o. So kò ń ṣe ilé General Abíọ́dún Bọ́lárìnwá o. So